Báńkì Àpapọ̀ pàṣẹ fáwọn aráàlú àti ilé-ìfowópamọ́ ẹ máa gba owó àtijọ́ lọ́wọ́ oníbàárà. Báńkì Àpapọ̀ ilé wa, Central Bank of Nigeria (CBN), ti pàṣẹ pé kí àwọn aráàlú máa gba 1,500 náírà tí wọ́n ti fòfin dè tẹ́lẹ̀ pé kò ní í jẹ́ níná mọ́. Agbẹnusọ fún Báńkì Àpapọ̀ ilé wa náà, Isa Abdulmumin, ló fi ìkéde yìí síta. Ó ní owó náà ti dohun tó bófin mu láti máa ná pẹ̀lú ìdájọ́ ilé-ẹjọ́ gíga ilé wa tó pàṣẹ pé kí àwọn aráàlú sì máa ná owó náà títí ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kejìlá ọdún yìí, tópin yóò dé bá lílo owó náà fún kátàkárà. Ó wáá pàṣẹ fún àwọn báǹkì káàkiri ilé wa láti máa gba owó yìí lọ́wọ́ àwọn tí wọ́n bá kó wá, bẹ́ẹ̀ ni kí wọ́n sì kó sí àwọn ẹnu ẹ̀rọ ìpọwó ATM fún àwọn aráàlú láti ná. Ó ní bó tilẹ̀ jẹ́ pé báńkì àpapọ̀ ilé wa kò tí ì sọ ohunkóhun lórí owó àtijọ́ náà, ṣùgbọ́n kí àwọn aráàlú máa ná lọ nítorí àṣẹ tí kóòtù àpapọ̀ ilé wa ti pa. Látọjọ́ Ajé Monde, ọjọ́ kẹfà oṣù kẹta yìí ni àwọn báǹkì kan ti ń kó owó àtijọ́ náà sẹ́nu máṣíìnì wọn tí àwọn aráàlú sì ti ń gbà á. Ṣùgbọ́n àwọn báǹkì kan kọ̀ jálẹ̀, wọn kò gba owó yìí, bẹ́ẹ̀ ni wọn kò kó jáde. Àwíjàre wọn ni pé báńkì àpapọ̀ ilé wa kò tí ì sọ̀rọ̀ lórí bóyá kí àwọn máa gba owó náà àbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n pẹ̀lú ọ̀rọ̀ tí Yísà sọ yìí, ìfọ̀kànbalẹ̀ wà fún àwọn aráàlú àtàwọn báǹkì láti máa gba owó àtijọ́ náà kí àwọn aráàlú náà sì máa gbà á. Nígbà tí akọ̀ròyìn wa ṣàbẹ̀wò káàkiri àwọn ọjà nílùú Èkó, àwọn ọlọ́jà kan sì ń kọ owó àtijọ́ náà, wọn kò gbà lọ́wọ́ àwọn tó fẹ́ẹ́ rajà. Àwíjàre wọn ni pé báńkì àpapọ̀ ilé wa kò tí ì kéde pé kí àwọn máa gba owó ọ̀hún. Wọ́n ní ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa pàṣẹ lọ́jọ́sí pé ká máa ná owó yẹn, tí Buhari sì padà bọ̀ síta láti sọ pé 200 náírà nìkan ni káwọn sì máa ná lọ. Oṣù kejìlá ọdún tó kọjá yìí ní báńkì àpapọ̀ ilé wa kó owó tuntun 1,000 náírà, 500 náírà àti 200 náírà jáde láti fi rọ́pò àwọn èyí tá à ń ná tẹ́lẹ̀. Ọ̀rọ̀ náà ló dá wàhálà sílẹ̀ táwọn gómìnà kan fi gba ilé-ẹjọ́ lọ pé kí ilé-ẹjọ́ dá báńkì àpapọ̀ ilé wa lọ́wọ́ kọ́ lórí gbèdéke ọjọ́ tí wọ́n fi ní káwọn báńkì fi gba owó náà, kí wọ́n sì fi kún ọjọ́ tí owó àtijọ́ náà yóò fi wà níta. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ kẹta oṣù yìí ní ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa pàṣẹ pé kí owó àtijọ́ náà máa jẹ́ níná títí ìparí ọdún yìí tí wọ́n yóò fi kó kúrò nílẹ̀ pátápátá. Adéwùmí Adégòkè ló ń ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.